Hallelujah! Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Mo kí ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run wípé ẹ kú ojúmọ́, ẹ sì kú ọjọ́ ìsinmi èní. Lórúkọ Jésù, bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé àti ní ààyè rere. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 14 àti 15 ni mo fẹ́ kà fún wa láàárọ̀ yìí kó tó di pé mo súre fún wa. Ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti onínútútù ọmọ Ọlọ́run, aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ àti alárekérekè orílẹ̀-èdè, láàrin àwọn ẹni tí ń rí yín bí ìmọ́lẹ̀ ní ayé. Hallelujah. Ní àárọ̀ yìí, mo fẹ́ tẹ̀síwájú kí n dẹ̀ mú wá sí ìdánudúró lórí ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀mí ìbínú. Mo ti sọ oríṣiríṣi fún wa. Ọ̀kan nínú ọ̀nà àbáyọ ni sí ìbínú ni wípé mo ní ká máa dákẹ́, silence, pé gbogbo ọ̀rọ̀ kọ́ ni ó ní èsì. Tó bá ní gbogbo ọ̀rọ̀ òun ni ó fi fún dá èsì padà, gbogbo ọ̀rọ̀ ló fẹ́ fún ní èsì, ó ṣeé ṣe kí ìbínú kó ru nínú rẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ borí ẹ̀mí ìbínú, mo sọ fún ọ wípé dákẹ́ ọ̀rọ̀, má máa fi gbogbo ìgbà dá ènìyàn lóhùn. Number 2, mo ní kó o fara rẹ súnmọ́ Ọlọ́run. Number 3, mo ní kó o fara rẹ súnmọ́ àdúrà. Number 4, mo ní kí o fara rẹ súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So eléyìí tí mo fẹ́ fi parí rẹ̀ láàárọ̀ yìí, òun ni mo mú jáde nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 14. Ẹ máa ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn. Ohun mìíràn tó máa ń fa inú bíbí òun ni ìjiyàn asán. Ká máa ṣe àríyànjiyàn, tèmi ló máa borí, tiẹ̀ ló máa borí. Bíbélì sọ wípé ká ṣọ́ra fún un. Gba gbogbo ènìyàn gbọ́, kódà kó ṣe pé irọ́ ni wọ́n ń pa fún ọ. Ìwọ gbàgbọ́ pé ohun tó ń sọ yẹn náà bẹ́ẹ̀ lórí. Tí ò bá ti gba tiẹ̀ gbọ́, gba tiẹ̀ gbọ́. Tó bá wá lè gba tiẹ̀ gbọ́, dákẹ́ kó o máa lọ. Ṣọ́ra fún ìjiyàn. Bíbélì wípé ìyàn jíjà a máa dá ìjà sílẹ̀, a máa dá ìjà sílẹ̀. Kó dẹ̀ wò ẹsẹ̀ 15 yẹn, ó sọ wípé nígbà tí a bá dákẹ́ ìyàn jíjà, àwọn tí ń rí wa yẹn, wọ́n á rí wa bí ìmọ́lẹ̀, torí bí ìmọ́lẹ̀ ni wọ́n ṣe ń rí wa. Nígbà náà ni ìmọ́lẹ̀ wa yẹn máa wá tàn, tí wọ́n mọ̀ wípé ọmọ ìmọ́lẹ̀ ni wá. So má jiyàn ohun gbogbo. Níbi tí o bá ti jẹ̀bi, gbà pé o jẹ̀bi. Tí wọ́n bá ń bá ọ sọ, gbà pé o jẹ̀bi. Tí o bá dẹ̀ jàre náà, tí wọ́n gbẹ̀bí fún ọ, fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Nípa fífẹ́ sọ wípé o jàre, ó máa ń dá ìjà sílẹ̀. By all means, ẹlòmíà fẹ́ mọ̀ pé ká mọ̀ pé òun lòún jàre ọ̀rọ̀ yẹn. Ọlọ́run ló máa ń gbé àre fún ènìyàn. Má gbàgbé pé mo sọ fún wa wípé ìkan náà ni gbogbo ènìyàn. Ọlọ́run ni ó yàtọ̀. So má gbàgbé ohun tí mo sọ fún ọ yẹn. Yóò dẹ̀ dára fún ọ. Ibi ò ní bá ọ. Jálẹ̀ ọjọ́ ìsinmi òní, ò ní gbúròó òkèrè ìbànújẹ́. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run yóò wá sórí rẹ̀. Àánú Ọlọ́run yóò wá sórí rẹ̀. Ojúrere Ọlọ́run yóò wá sórí rẹ̀. O ò ní gbórin òkèrè ìbànújẹ́ lọ́jọ́ òní. Ọkàn rẹ̀ ó balẹ̀. Ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tó mú yìí, lórúkọ Jésù, ọ̀tá ò ní rán ọ jáde lófo ńbẹ̀. Akọlùkọgbà ohun rere yóò ṣẹlẹ̀ sí ẹ lọ́sẹ̀, wàá sì rọpẹ́ dá. Ó máa bọ́ sí fún ẹ lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Èmi ni tí ń tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tinú bus stop, Ìlúgùn, Kéńtà, Ìdí-Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.